Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń bá mi pàdé rèé, ẹ bá mi like, ẹ comment, ẹ share, kẹ́ subscribe. Àwọn ohun tí ẹ máa wò lórí ìkànnì yìí, òun ni àwọn ohun tí ó ń lọ láwùjọ wa tó sì máa kọ́ wa lọ́gbọ́n. Ẹ máa bá mi ká lọ. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń bá mi pàdé rèé, ẹ bá mi like, ẹ comment, ẹ share, kẹ́ subscribe. Àwọn ohun tí ẹ máa wò lórí ìkànnì yìí, òun ni àwọn ohun tí ó ń lọ láwùjọ wa tó sì máa kọ́ wa lọ́gbọ́n. Ẹ máa bá mi ká lọ.
Ọ̀yọ́ ẹ má rò ó, empire yẹn ti kú, kò tún lè padà mọ́. Ọ̀yọ́ ẹ má rò ó, Ọ̀yọ́ ẹ má rò ó, empire yẹn ti kú, kò tún lè padà mọ́. Ọ̀yọ́ ẹ má rò ó. Àtìbà tó jẹ́ jàǹdùkú, wọ́n ní wá tutù lónìí. Òpìtàn yìí ó gbádùn rárá, a ò lè gbà kó bàtàn wá jẹ́ o. Ọ̀yọ́ ẹ má rò ó, empire yìí ti kú, kò tún lè padà mọ́. Ọ̀yọ́ ẹ má rò ó. Kìnìún kú amẹ́kùnjoyè, apẹ̀rànjẹ wa ń delé fapẹ̀rànjẹ. Ọ̀yọ́ and the empire, bówó ọ̀bàrún ṣe làárọ̀ lọ́wọ́. Ọmọ tá a lù tí ó dẹjọ́, ká kúkú lu ọmọ òun lálùpa. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àró irúnmọlẹ̀ padà bọ̀ ọ̀ràn míyàn. Mo tún kí gbogbo ọmọ kú òtún òjíire bí nílé lóko lódò lẹ́yìn òde. Àánú Olódùmarè ò ní fi yín sílẹ̀. Ìtàn ilẹ̀ káàárọ̀ òjíire ó ti di dandan. Èyí ti kú lọ́rọ̀ bọ́yá wù mí. Ìdí ni pé generation tí ń bọ̀ lẹ́yìn wọn ò ní lè yanjú ọ̀rọ̀ tí ń bá ń lẹ̀ yìí. Àti ròyìn Fúlàní, a sì ti mọ̀ pé funfun ni ó fi bí. Epo ẹ̀pà òṣùwọ̀n, ọmọ tí ń bẹ nínú ẹ̀ ń kọ́. Àwọn òpùrọ́ pìtàn yóò dorí ìtàn kodò tán. Kógun ọmọ jàléwó, kógun ọmọ jàjẹmọ̀, sódẹ̀kẹ́ pẹ̀yìndà tán. Ogun jàléwó, ogun jàjẹmọ̀, bàbá ìpẹ̀yìndà, ogun tá a fẹ́ kọjá wa ó lè padà kọjá rọmọdọ́mọ wa. Ojú ayé tiwa ńlá ti ṣàtúnṣe. Kí láǹfààní òpìtàn tá a gbàgbọ́ tí ń dojú ìtàn rú? Òpùrọ́ nítorí àtẹnujẹ ó ń dorí ìtàn kodò. Ṣé bí baálé ilé bá ń gba tẹran àti dájọ́ olè yóò nira. Kí láǹfààní àpò tí ń sọni lówó nù kéèyàn ọmọ wulẹ̀ lápò gan-an ṣé kò san ni? Kí láǹfààní ojú tá a là sílẹ̀ tá a fẹ́rẹ̀ nǹkan kan? Ìtàn tí ò rìn lógùn tọ́ kò ṣeé fi lẹ̀ fún àrọmọdọ́mọ. Bí ìgbà téèyàn fún wọn ń gbó dídí sán ni. Ká pabì ká yabìdún ìtàn ká sòótọ́, torí òní kọ́, nítorí ọ̀la ni. Òpùrọ́ ní Àtìbà kì í ṣe jàǹdùkú. Onísùnmọ̀mẹ́ àgbà lọ́wọ́ mẹ́rìí baálẹ̀ jòǹtolo. Ọ̀rẹ́ wa ń bẹ̀rù, kò fẹ́ rí ìbínú àwọn ará bí alábàjọ tí Yorùbá fi lẹ́ni ọba jalè lẹ́ẹ̀kan, bó fogún ọdún dàrán borí, aṣọ olè lọ́dàbora. Àwọn bàbá ti jẹ àjàrà, eyín ṣetán tí yọ kàn rọ́mọdọ́mọ wọn. Àgbà tí ọ̀kẹ́ ń sọ̀rọ̀ yọ kẹtàn sáré. Ẹni ọ̀fọmọ tiẹ̀ sílẹ̀ tí ọ̀kọ́ lọ́gbọ́n, olóko ẹ̀sìn ní ọba yàn mẹ́bọ. Àwọn lẹ́ni kúwà ìran Àjàyí, àyànmọ́pin ẹ̀rọ Olúgbòde tí wọ́n fún ara wọn dà sórí ìtàkùn ayélujára, AI photo, AI video fọlórí aládé, èébú, èpè, ọ̀rọ̀ àlùfànṣá lójoojúmọ́ bí àfiṣe. Wọ́n lẹ́rú lọ́ọ̀ni fẹ̀, àwọn kan lábọ́ rẹ ní. Ọjọ́ iwájú ìran Yorùbá ń mẹ̀lẹ́sẹ̀, ètè ń já, eyín ń dì sáná, mbẹ́yìn báyìí kátán lẹ́yọ kọ̀ọ̀kan, ilé ẹ̀rín wónú o. Bá a bá yọ Ilé Ifẹ̀ kúrò nínú ìtàn Yorùbá, kí ló tún kù? Bá a bá mú Ọ̀ọ̀ni kúrò láàrin àwọn ọba, ọ̀pálámbá ọtí èbó ti fọ́nu, ẹgbàágbèje onígbàǹsọ ò lè rí i sọ. Lápá ìkíní ìtàn Ọ̀yọ́, Adégoólú ẹni Olúfọ́n pẹ̀lú Àtìbà, ńbo mo ti dánu dúró? Wọ́n ti bí Àtìbà, Onípẹ̀dé ti wáyé. Ọ̀rẹ́ àwọn méjèèjì dàbí ti ya wọn. Gúdùgbù wọn bí Àtìbà sí, ṣùgbọ́n wọ́n gbé e lọ sí Ọ̀yọ́ láti lọ rí bàbá rẹ̀. Ní kété lẹ́yìn ikú Abíọ́dún, ojú ọ̀run rẹ̀ ró, nǹkan ọ̀sẹ́nure fún Àtìbà. Ìlú gbóná janjan mọ́ bí ajere. Ìyẹn ló jẹ́ kí ìyá rẹ̀ ó gbé e lọ sí Gúdùgbù. Àtìbà dàgbà dẹ́hànà, ìpáǹle, oníjàgídíjàgan ọmọ, akẹ́bàjẹ́ ọmọ, kò tí ì mọ ṣiṣẹ́ tó fi ń náwó. Ìdènà pé.
Owó ìsákọ́lẹ̀ tí màmá rẹ̀ ń gbà tẹ́lẹ̀, Aláàfin Abíọ́dún ti ní kó máa gbà á, ìyẹn kí àyípadà agbára ó tó ṣẹlẹ̀. Abíọ́dún kú, Àólẹ̀ Aró gangan gbàjọba. Ó gé gbogbo ẹ̀tọ́ tí ń dọ́wọ́ Àtìbà, kò sí tàtà lójú yányàn mọ́, ẹnu sì ti fẹ̀. Níyà rẹ̀ báyìí mú kú òní gúdùgbú, ó mú un lọ sí Akè Ìtàn tí sèlú tiẹ̀. Kò wọ́pọ̀ nínú ọmọkùnrin tóbìnrin lè tọ́. Ọwọ́ ẹ̀gbọ́n ìyá rẹ̀ ló dé sí, ìyẹn sì wò ó pọ́wọ́ tó dilẹ̀ lè sú wáṣẹ́ fún. Wọ́n fi ẹnu ẹ̀kọ́ sẹ́ télọ̀, wọ́n ní kó máa kọ́ sí aránṣọ kó lè bá wúlò fúnra rẹ̀ lọ́jọ́ iwájú. Àwọn ọmọ wípé àwọn ọmọ pé ká dá apá àpà kò pé kí àpọ̀ mọ̀ nípa láti hùwà àpà, torí pé nínú àpà níwà àpá rẹ̀ tí ń wá, kì í ṣe ní apá. Àtìbá kù nídìí ẹ̀kọ́ṣẹ́, ó gbé ìwà ìpáǹle wọ̀ bí ẹ̀wù. Gúdùgbò tí wọ́n bí i sí ní kọ́kọ́ lọ ń jà lólè, bí ti ń gbé wọn lẹ́ran ní ń wà wọ́n níṣu. Ó ní kàkà kọ́dẹ tó ti ń perin tó ti ń pẹfọ̀n ọjà sán, ọdẹ ọ̀yà dọ́gbọ́n sí ni o. Bó ṣe kó tó ẹran ọdẹ ẹgbẹ́ lójú takú. Àrọ́bá ìtàn fi lélẹ̀ pé lọ́jọ́ kan ebi ń pa Àtìbà. Ó sọ fún ẹ̀gbọ́n ìyá rẹ̀ ń pé ebi ń pa mí o. Ìyẹn ní sọ́ọ̀kà tán mọ́nàmọ́ná ni, ebi nípa mọ́nàmọ́ná kù. Bọ́ bá jẹ́ ìgbésí ayé olè alọ́nilọ́wọ́gbà ajínigbé bíi tiẹ̀ ńlẹ̀mí bá ń gbéni tí mo ya ọ̀lẹ́ dàrún, alápámọ́síṣẹ́ àríṣẹ́mọ́ṣe tí sánfùrọ̀ lóògùn awọ̀nù oko sàṣù mọ́rẹ̀bẹ̀ bíi tiẹ̀ ni mo bá ń gbé ni, kólókó roko kí n má lọ, bó o ní wọ́n bá ṣe níṣu nínú oko. Ibi tí wo ò ṣe sí ló ti fẹ́ jẹ, ibi ògbìn sí ló ti fẹ́ kà. Afa ìdámi síwájú tó fẹ́ tẹlẹ̀ tútù, èmi ò ní sú o. Bébí bá mú ọ káká jẹyẹ ẹ̀pẹ̀ níbẹ̀ làbúrò eléyun tí ń jẹ́ Yẹ́sùfù ńbẹ̀ ló ti fa Àtìbà mọ́ra. Ó ṣèlérí fún un pé níwọ̀n ìgbà tí òun bá sì wà láyé, ebi ò ní pa Àtìbà. Láti Ake Ìtàn ńlá Àtìbà ti ń terrorize àwọn ìlú tó kù. Ó ń káwọn jàǹdùkú bíi ti ẹjọ́ ńgbà ó yá ni wọ́n di ajagun ta. Àmọ́ ṣe gbàgbé pé lẹ́yìn ìgbà tí bàbá Àtìbà Abíọ́dún Adégoólú tọ́rẹ̀yìn Basọ̀run Gáà pẹ̀lú ìrànlọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yábí tó papòdà, Àólẹ̀ Aró gangan lọ́jọba. Àólẹ̀ lọ́wọ́ àfàfọ̀njá jẹ́ Kakanfò. Àfọ̀njá náà ló sì rẹ́yìn Àólẹ̀. Ọdún 6 sí 7 péré ló lò lórí àpèrè. Àtìbá gbọ́dọ̀ jẹ́ ọmọ ọdún 17 nígbà yẹn. Lẹ́yìn Àólẹ̀ ni Adébọ̀ jọba. Bóyá Adébọ̀ sí ni 150 ọjọ́ péré ló lò lórí àpèrè, 130 days. Bóyá àwọn ọ̀tá ẹ̀ lọ pa o, bóyá ṣe ló sì parẹ́, kò sẹ́ni tó lè sọ. Lẹ́yìn tiẹ̀ ni Mọ̀kú jọba, òun lo oṣù 2 péré lórí àpèrè. Ẹ̀yìn ikú Mọ̀kú, wọn ò tiẹ̀ jẹ́ Aláàfin. Báṣọ̀run Àṣàmú ńlọ́wà láàfin gẹ́gẹ́ bí adelé. Lẹ́yìn ẹ̀ ní Májò tún gorí àpèrè. Òun ti dàgbà kó tó dádé. Àsìkò ìjọba rẹ̀ ní Dàòmí gbòmìnira. Olórí wọn lásìkò ọ̀hún ni wọ́n ń pè ní Gẹ́sò. Amódò lọ́jọba lẹ́yìn Májòtú. Àsìkò ìjọba rẹ̀ nìlọrin kógun wọ̀yọ́, wọ́n gbọ́n Ọ̀yọ́ yẹ́bẹ́yẹ́bẹ́ kódà títí dáàfin ọba. Ọdún 2 péré ló lò. Lẹ́yìn ẹ̀ lọ́kàn Olúewu, ọdún 2 péré ni Olúewu náà fi jọba, 1833 sí 1835, and that was the end of Ọ̀yọ́ Empire. Kí wàá láǹfààní empire tí wọ́n ń pariwo? Ipa kí ló kó lórí ìṣọ̀kan ọmọ odù tó dá wà? Ǹjẹ́ wọ́n fi empire yìí dáàbò bo ìlú kankan ju pé wọ́n fi ń ja ìlú tó kù lólè? Wọ́n yìí ń kó wọn lẹ́rú, wọ́n fi ń kógun jà wọ́n lójoojúmọ́, fipá bá wọn láya lò pọ̀, fi kú oró pa àwọn ọkọ, wọ́n sọ ọ̀pọ̀ ọmọdọ́mọ òrukàn, ọ̀pọ̀ ẹbí ni ọ̀dẹ́ bí ẹ̀ màmá. Ká ní kò sí Ọ̀yọ́ tàbí Ọ̀yọ́ empire ni, ṣe nílẹ̀ Yorùbá ìbátòrò bí omi àmọ̀. Ọ̀yọ́ ni terrorist àkọ́kọ́ Fúlàní kọ́. Ọ̀yọ́ ni ajínigbé àkọ́kọ́ nílẹ̀ káàárọ̀ òjíire. Kí wàá ní ìdùnnú wọn? Kí ní ìdùnnú ẹlẹ́wọ̀n tó sago mọ́wọ́ káàkiri àgbáyé? Gbogbo ìlú tó ní empire ló ti bẹ̀bẹ̀. Wọ́n ní gbogbo ìlú tí àwọn kó lẹ́rú kí wọ́n ó forí jìn àwọn o. Ọ̀yọ́ nìkan ló takú wọn lé. Kí wàá ní ìdùnnú wọn tí wọ́n láwọn celebrate Ọ̀yọ́ Empire Day? Kí ni wọ́n fi sọrí ẹ̀? Alárìnkiri tí ìran Ọ̀yọ́ jẹ́, àbí ti ogun jíjà láì lọ́jọ́ ìsinmi? Mo ní ṣé ti kíkó kiri bí ẹyẹ ni, àbí ti kú oró táwọn Aláàfin ń kú? Ṣé ti kíkọ́ mọ̀ ìyá ẹni tàbí àkà, àbí torí Aláàfin Olúewu tó sùn sí Ìlọrin? Mélòó ìran Aláàfin tó ti jọba rí ń ló tún lè jọba? Sọmọ Aganjú Sọlá ni, àbọ̀mọ Olúaṣó? Sọmọ Onígbógí ni, àbí tòfin ràn? Sọmọ Ajíbóyèdé ni, àbí tọba lókun? Ọmọ Àjàgbó ni, àbí ti Kànràn? Àwọn ojú ọmọ Abíọ́dún òróyè ọba jẹ, àyàfi ọmọ tí ẹrú bí fún òun sì dé, ó ké ìrántí gbogbo ìran Aláàfin kúrò. Ìkọ̀ọ̀kan tó ṣẹ́kù, wọ́n kàn mọ́ fapájánú lábẹ́ aṣọ lásán ni.
Àgbénú lè gbọ́ngbọ́n àkúnnú lẹ kùnkùn. Àwọn wèrè ọ̀wárí tàn sọ Ọ̀yọ́ Empire tó ti kú, ó nìkan lógún tí wọ́n rí jẹ. Àní kí láǹfààní Ọ̀yọ́ Empire ọ̀hún sẹ̀? A sì tún ní àpè mùsùn lólè, ó ń bínú, ó ń forí sọlẹ̀. Epo létà lọ́fà alá ìlú wo ńlọ́balẹ̀ Yorùbá jẹ́ tó Ọ̀yọ́? Ọba Ìwó ńlọ́dàrin àwọn ọba rútó Aláàfin. Kí láǹfààní orógbó ọjàre apá kọ̀láwẹ́ ajẹ́ lẹ́nu, ó tún korokoro bíi jogbo, ewé ẹ̀ ò ṣeé pọ́nkọ, igi ẹ̀ ò ṣeé dáná, òòṣà tí wọ́n tún fi ń bọ́ tó jó òòṣà líle tó àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àró irúnmọlẹ̀ padà bọ̀ràn méyàn agbéwúrẹ́ ọ̀gbọ́dọ̀ máa ṣèdájọ́ agbádìẹ. Mo wí fún àwọn ọ̀gbọ́n ni o, mo sàlọ̀ fún wọn síwájú kọ̀tà á jẹ́ pé wọ́n á gbádùn àfojúdi tó pẹ́wú. Ẹ kú ojú lọ́nà fún apá kẹta, The True Story of Ọ̀yọ́ Empire, ojúlówó ìtàn Ọ̀yọ́ Empire part 3. Àgbàlagbà tó rèé pé onígẹ̀gẹ̀ ló ní fèrè, àgbàlá bàbá rẹ̀ láti fọ́n sísìn fíìmù lè yí gẹ̀lẹ́dẹ́ lòpin ìran. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, Amẹ́ríkà, London, Canada, Germany, France, Holland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tẹ́ fẹ́ kọ́ ọmọ yín gbàgbé èdè àtàṣà Yorùbá, ẹ jẹ́ kí wọ́n darapọ̀ máa Wíkóńkó Online Yorùbá Coaching. Ká sọ̀rọ̀ lórí nọ́mbà yìí lórí WhatsApp fún àlàyé síwájú lórí ẹ̀: +234 904 851 9362, +234 904 851 9362. N ó kí da ọ̀rọ̀ mi bà kọ̀nà. Ẹ mọ̀ mí, mo tún lè fa ayọ̀ láìpẹ́ rárá. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko Television, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV, Onídèmọdè TV fún Onídèmọdè game show. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrì ò ní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrì ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.